Kí ló mú ẹ tó fi ṣé ọjọ́ yẹn nìkan ni Portable ti ń ṣépè fún ni? Tó bá jẹ́ pé òun ni Portable, tó bá jẹ́ pé Dami ní Àṣàbí, simple. Dami ò mà ní ṣe fíìmù mọ́. Àìmọye ibi tó ọlọ́dún ẹnjọ́ mẹ́ta yẹn sìn, Ọdúnládé àti Portable, Portable lọ DM Ọdúnládé torí wípé ó sọ̀rọ̀.
Bó ṣe mọ̀ pé wrong, ẹ dúró náà sà, ṣe mọ̀ pé wrong example ẹ lò yẹn ṣá? Àṣàbí òun ṣe right example.
Mo ń bọ̀.
Bí o rò pé nìkan wà tó fẹ́ kán treat ọmọ òun bí Àṣàbí fa.
Mo mọ̀, bẹ́ẹ̀ ni.
No, Sister Mariam, ẹ má bínú o, mo feel pé the reason tó ṣe lo Àṣàbí simple ni wípé no matter what nǹkan tí Portable ń ṣe, ó ṣàṣìṣe láti ṣiṣẹ́.
Yes, ṣé mọ̀ pé
Ó ṣiṣẹ́ láti ṣiṣẹ́.
But she's tolerating nonsense now, she's tolerating jargons. Mi ò rò pé anybody wà bí tó gbàdúrà kó wà ní ṣú Àṣàbí.
Ó lè máa tolerate because of her own selfish interest, but at least ó ṣàṣìṣe láti ṣiṣẹ́.
Kò sẹ́ni tó gbàdúrà. Everybody So ṣe rí, Àṣàbí ń ṣiṣẹ́, eléyìí ò fẹ́ ṣe ṣe. Ẹ wá wo calibre of people tó tún wá lọ mingle mọ́ nígbà tọ́rọ̀ yẹn tún ṣẹlẹ̀. Gbogbo àwọn tó ti wá sọ́dọ̀ Portable rí ni. Mandy Kiss ó ti wá sọ́dọ̀ Portable rí mọ́ díẹ̀ dóra wọn, wọ́n ti rí àrísà gbogbo wọn. Kò ń ṣe ẹni tí ọkọ ẹ bá ti sọ wípé òun ò fẹ́ àṣẹ ọ̀rẹ́, òun ni wọ́n wá ń mú lọ́rẹ̀ẹ́. Ṣé ti understand báyìí? Ṣé rí àwọn èèyàn kan wà tó jẹ́ wípé
Ẹ but ìgbà tí Queen Dami ṣì wà lọ́dọ̀ Portable, òun àti Mandy ò kì í ṣọ̀rẹ́ o.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ìgbà tí jáde lórí dòwe tán fi padà lọ bárí náà fi ń bára wọn ṣọ̀rẹ́. Ṣé rí, téèyàn bá fẹ́ gbára ẹ̀ lọ́wọ́ ìṣẹ́ àtìyà, wà á kọ́kọ́ kúrò lọ́nláìn náà. Online máa ń tìyàn ṣubú ni, ó tún máa ń gbéyàn dìde ni. Kọ́kọ́ kúrò náà kó wá padà wá. Tó bá ti gé ní ara tó ti ríra èyí tán, padà wá, wá fi ra ẹ̀hàn fẹ́ni tó sọ ń kò lè jẹ́ nǹkan kan, ń kò ti jẹ́ nǹkan o. Tèmi nìyẹn, ẹ ṣé mà.
Ẹ ṣe gan sà. Ẹ Ayọ̀ Ìfẹ́, à ń gbọ́ yín.
Wo. Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ̀kọ̀kọ́ lè tọ́ sí ń compare Regina Daniel pẹ̀lú kíní ẹ̀, kò jọra wọn rárá, torí ìyẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kó tó bá bàbá yẹn pàdé. Upbringing, everything ló ti wà exposed.
Daniel Daniel tó ti di household name, everybody ti mọ̀ kó tó fẹ́ bàbá rárá.
Wọ́n máa ń tiẹ̀ compare, kò jọra wọn rárá rárá àti rárá.
Samira, èmi ló yẹ kí n sọ̀rọ̀ next.
Ẹ mọ nǹkan wọ́n lè fi compare intelligent wọn ló ń compare papọ̀.
Níbo? Nọ́mbà kí ló
Àti kò ṣiṣẹ́ dé.
Intelligence wọn kò wà comparable. Bí Regina Daniels dàgbà sínú industry ni, ó lè fi exposure ẹ̀wé Dami náà. Ó ṣe máa fi exposure Regina tó dàgbà sínú industry, sínú movie industry. Ayọ̀ Ìfẹ́, are you there? Okay, Ebony, mò ń gbọ́ yín.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Ẹ jọ̀ọ́, mo èmi náà kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yìí because ní àná tí wọ́n ṣe live yẹn, mo wà ń bẹ̀, mo wà online. But to me, tí mo ṣe kéré tó yìí, I believe that lady kò ní vision, kò dẹ̀ ní admission kankan pé ah, ibi tí mo fẹ́ lọ lélẹ̀, ibi tí mo fẹ́ dé lélẹ̀ láyé. Vision ẹ̀ láyé kò tí ì rí at all.
Okay, Tọ́pẹ́.
Ó lè bímọ o, but kò tiẹ̀ tí ní vision kan fọ́mọ tó bí, because at that age, mi ò believe pé kó lọ fẹ́ ru bàbá tó fẹ́ yẹn tó bá ní vision. Kó lọ fẹ́ ru bàbá arúgbó yẹn o tó bá ní vision. Number two, ó tún wá fi bàbá yẹn lẹ̀ náà, ó tún wá lọ fẹ́ like illiterate.
Ẹ má bínú o, Èèyàn lè ní, ẹ má bínú, ẹ má sọ wípé ẹ má bínú, èèyàn lè ní vision kó fẹ́ bàbá arúgbó o. Wọn ní tiẹ̀ rí bẹ́ẹ̀ o.
Kó fẹ́ bàbá arúgbó kó ní vision.
Wọn tiẹ̀ kì í fẹ́ ọba. Wọn kì í fẹ́ ọba.
Ẹ nà bàbá arúgbó ló máa sponsor vision náà.
Wọn kì í fẹ́ ọba, ọba ló máa ń fẹ́yàn.
Hey, mummy, kò ní vision.
Ẹ̀hẹ̀, so ẹ má sọ wípé bóyá
Ẹ nà bàbá Ok, ṣé kí ṣarúgbó ni Regina Daniels gbé ló fẹ́?
Ọba ló máa ń fẹ́yàn.
Ẹ lè fi ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé exposure Regina Daniel yàtọ̀ sílé.
Exposure wọn, mo kàn fi sọ fún yín pé èèyàn lè fẹ́ arúgbó kó dẹ̀ ní vision.
Bọ̀lẹ́ eléyìí ò ní
Arúgbó yẹn ò ní vision.
Exactly my point.
Nǹkan tí mo fẹ́ mú jáde gangan nìyẹn.
Nǹkan tí mo sọ náà nìyẹn pé kò ní vision. Nǹkan tí mo sọ náà nìyẹn pé kò ní vision láti lẹ̀. And number two, bóyá ilé tó ti jáde ni. Yes, because sometimes ilé téèyàn bá ti jáde, ó máa ń speak a lot about you. Bóyá ilé tó ti jáde, wọn kò ní good foundation. Tí foundation yẹn bá dẹ̀ ti wọ́ láti lẹ̀, anything tó bá fẹ́ build lórí ẹ̀, ó kàn máa rubbish ni. So ilé tó ti jáde, tó bá kọ́kọ́ gbé èèyàn délé pé, "Ah, bàbá tí mo fẹ́ fẹ́ lélẹ̀," ní ilé tó ti jáde, ó yẹ kó tẹ̀ kọ́kọ́ cancel ẹ̀ fún pé no, at what age? Regina ẹ̀ lè fìgbà tí Regina ti make owó, òun ò make owó, kò ṣiṣẹ́ owó rí náà. Wọ́n kó sí lápò ní ẹni kówó sí lápò, kò lè mọ wúlò ẹ̀.
Àní
Okay, thank you very much. Àǹtí Júmi, mò ń gbọ́ yín.
Ṣe rí Wọn kì í mú ọba lọlé pé ẹni tí mo fẹ́ fẹ́ leléyìí.
Ẹ kalẹ̀ mà.
Èèyàn ò lálàáfin ọ̀yọ́ ni, èèyàn ò lè rìn lọ́nà kó pàdé ẹ̀ kó sọ pé òun fẹ́ fẹ́, kò possible.
Àbí? Àbí?
Ọba ló fẹ́ Dámì, kì í ṣòun ló fẹ́ ọba.
Bàbá bàbá ò kì í ṣe yọ̀bọ̀ tó máa ẹ̀ náà.
Ẹ jẹ́ ká máa Ẹ má máa mú yẹn as point, ẹ má máa mú yẹn as point.
Ìyẹn ò ṣe point.
Kò tiẹ̀
Tí tọ́ba bá lóun fẹ́ fẹ́ ẹ, kò sí kan tó
Mi ò kàn láìkí kí n máa argue kó má dàbí pé mò ń defend Dami ni. Kábíyèsí ò kì í ṣe bọ̀yì tó máa tó ṣẹ lọ́nà tó wàá mú lọlé.
Kò tiẹ̀ sí kò tiẹ̀ sí bó ṣe lọ bá Kò tiẹ̀ sí bó ṣe lè lọ bọ́ ọba pòun fẹ́ fi ọba.
Ah, ó sú mi o, ó sọ́ọ̀sì.
Kò sí.
Ọba ló máa sọ pé òun fẹ́ fẹ́ ẹ.
Ibù ọba gan tí ò tó Aláàfin ọba gan tí ò tó Aláàfin of Ọ̀yọ́ gan òun sọ pé òun fẹ́ fẹ́ yàn.
No be no be you go say you wan marry ọba.
She go tell her parents, but she go tell her parents, but what make you think that her parents will have anything to say about itself?
Tọ́ba bá dẹ̀ ti gbẹ́sẹ̀ lé ẹ báyìí, ó tán nìyẹn.
Bóyá ó máa kúrò Nàìjíríà ṣá, bóyá ó máa gbé kúrò Nàìjíríà.
Babe, tó tẹ̀ rí bàbá yẹn ní stage tí bàbá yẹn dé o, kó tó kú o, kó tó ṣaláì, kó tó lọ síbi tágbà rí o.
Wọ́n ti kọjá ẹni tó máa sọ pé òun fẹ́ fẹ́ ọmọ ẹ̀ tí wàá lóò fún wọn lọ́mọ.
Kò lè sọ Kò ń ṣe Dámì lọ́tì ẹ̀ máa sọ fún pé àwọn fẹ́ fẹ́. Àwọn parents ẹ̀ ní bàbá ní bá lọ́rọ̀ bó ṣe ń ṣe nígbà yẹn nìyẹn. Àwọn parents ẹ̀ ní bàbá máa sọ fún pé Ẹ̀hẹ́, tàbí kó send letter.
Àbí kó send letter bó ṣe send letter fún náà.
No be say you go come tell Dami say I wan marry, go tell your parents. No, that bàbá ò kì í ṣe alábùkù.
Ó ní Ó ní voice, ó ní kí lorúkọ ẹ̀, ó ní voice kí lorúkọ ẹ̀, screen record kan tó jáde tẹ́nìkan sọ pé òun lòún mú lọ introduce ẹ̀ sí bàbá. Mo kàn ń wò pé ẹ mú lọ introduce ẹ̀ sí bàbá bẹ́ẹ̀ láàfin láàfin Aláàfin wa ló wà porous tó ni.
Tọ́ máa introduce yẹn. Ó sú mi o.
Àwọn ọ̀rọ̀ tó wà tó wà tó wà tó wà insulting sí orí adé gan.
Ọkọ̀ tiẹ̀ tó dẹ̀ ṣẹ̀bi Aláàfin. Òun náà ló fà á. Òun náà ló fà á, òun ló jẹ́ kí bàbá yẹn.
Àwọn ọ̀rọ̀ tó wà insulting sórí adé tí gbogbo yín máa sọ kiri, ẹ mú lọ introduce ẹ̀ sáláàfin, odidi Aláàfin.
O ò gbọ́ kan tó ń sọ nínú live lánàá. O ò gbọ́ kan tó ń sọ nínú live lánàá ni tóun gan sọ pé bàbá yẹn okó mélòó ni bàbá yẹn lè dò. Mo kàn shake my head ni.
Bẹ́ẹ̀ yẹn ò mọ̀rọ̀ sọ, ẹ máa mọ̀ pé kò mọ̀rọ̀ sọ rárá. Condition tó bá rẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ kó lè po lójú.
Àló tún sọ ó dẹ̀ tún máa ń parọ́.
Torí owó tó fẹ́ contribute fún lórí group yẹn.
Aproko nurse àní that girl dey lie. Ó sọ̀rọ̀ tó tún wá ń deny ọ̀rọ̀ tó sọ lórí live fa.
Ah, àwọn tó owó tó fẹ́ fún lórí group yẹn lórí àwọn group yẹn ló jẹ́ kó gentle, òun gan fúnra ẹ̀gùn kì í ṣe kure.
Ìyá sábàdàn sọ pé àṣewó lóko bàbá yẹn ò ṣiṣẹ́ mọ́, tó sọ pé mi ò sọ bẹ́ẹ̀ o. Àbọ̀ tó ń parọ́.
Àǹtí Júmi, à ń gbọ́ yín jàre.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ̀ mà.
Yes ma. Ẹ kú àtàrọ̀. Ṣe rí ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ sọ yìí?
Yes ma.
It's not like pé kò fẹ́ ẹ wọ́n náà wọ́n fẹ́ ṣiṣẹ́ náà wà á nìyẹn. But secondly, ṣe rí most nǹkan tó ṣẹlẹ̀ wípé like ọ̀rẹ́ ló tì wọ́n débi tó dé yìí. I swear to ọ̀rẹ́ gangan, ọ̀rẹ́ tẹ̀dẹ̀ ń sọ yìí tó ti ẹni tó tì í débi tó dé yìí, ọ̀rẹ́ TikTok ni, kò kí ṣe ọ̀rẹ́ social media ni, kò kí ṣe ọ̀rẹ́. It's not like ẹ̀yin àti Portable ṣẹ̀jọ ọjà. It's not first time, it's not second time, it's not third time, because ìgbà tí mummy Esabod gan bí léèrè lánàá, òun náà ó ń sọ̀rọ̀ pé má má.
Àǹtí Júmi, Àǹtí Júmi, Àǹtí Júmi, Àǹtí Júmi, Ṣẹ́yìn gbàgbọ́ pé ọ̀rẹ́ lè múyàn kúrò lé ọkọ ni?
Ẹ fẹ́ gbọ́? Ṣẹ́rí elé gẹ́ẹ̀ yẹn ló push Dami kúrò ní bèbí tó wà. I swear to mi nípa gẹ́ẹ̀ yẹn
Irọ́ lẹ pa. Dami Dami
Kò kí ń ṣe gẹ́ẹ̀ yẹn ló
gangan.
Samira.
Ṣe rí àwọn èèyàn aláìka máa blame àwa obìnrin, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Samira mo.
Tí Portable bá ṣọkọ rẹ̀ ńlé, ṣá lè sọ fún ìyàwó pé kó gbé di kó dìde kúrò ní ibùjókòó ẹ̀ ní ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí ná.
Ó dẹ̀ Èmi àgbà pé
Ẹ dúró
Sister Tọ́pẹ́, kò tiẹ̀ ń ṣe
ọ̀rẹ́ ló wá sọ Dami pé kó lọ yẹn, irọ́ ni o, personal decision ni o.
Ẹ mọ̀ nǹkan tó okay kò ṣe máa ṣẹlẹ̀ kí ṣe pé ó ṣẹ̀jọ́ máa ní issue.
Samira, kò tí ẹ tiẹ̀ lẹ́wà sọ wípé ọ̀rẹ́ ló ní pé kí Dami lọ. Adult ní Dami náà.
Ó fẹ́ lọ.
Ṣé tó bá ní kó kọwọ́ bọná, kọwọ́ bọná ni?
Ṣé ẹ rí nǹkan tí Portable ṣe fún ni? Ṣe rí nǹkan tó jẹ́ kí Dami lọ, nǹkan tó jẹ́ kí Dami lọ is a build up of everything that has been happening to her.
Ẹ dúró náà jọ.
Kò kí ń ṣe èní ni bọ̀bọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ ń disgrace ẹ̀. Ó ti disgrace ẹ̀ nígbà kan rí. Kí tiẹ̀ ló ṣe náà? Ta ló lè mú rán mi létí náà? Riam, ṣé mo pé ó disgrace ẹ̀ nígbà
Tó ní pé kò bímọ fóun ní comment section.
Ẹ̀hẹ́, ṣé mo pé disgrace before, even after that, ó tún tún ṣe kan.
Ṣó mọ̀ pé Ṣó mọ̀ pé ọmọ kan tó yẹ káàtì Júmi máa sọ pé ọ̀rẹ́ ẹ̀ ló ní kó lọ, torí nǹkan tí Dami náà lọ sọ fún rẹ̀ nìyẹn. Kò rojọ́ gbogbo build up tí Portable ti ṣe o, tó ní ọ̀rẹ́ òun ló advice òun kó kúrò lọ́dọ̀ ọkọ òun. Very silly thing to say, nǹkan tí ò tọ́ sẹ́nu adult láti sọ.
Tí ọ̀ bá ṣe dáadáa, èèyàn kan ò lè sọ fún ẹ pé
Samira, Samira, kí ni signal tí kìíní yẹn send sí yín?
Kò sẹ́ni signal kan sí mi, ò rí nǹkan kan.
Samira, Signal tó send ní pé bó ṣe wà yẹn, inú ilé Portable yẹn ṣì wà lójú ẹ̀ bọ́, torí gbogbo rògbòdìyàn ni ò ṣe tí fẹ́ padà.
Exactly, because tó bá yẹ pé lè Portable sí lójú ẹ̀ mọ́ ni, ó yẹ kó sọ pé, ah, nǹkan tí Portable ṣe fún mi, ó ti sú mi, mi ò ṣe mọ́ ni mo ṣe lọ. Kí ni ìtumọ̀ ẹnìkan ló ní?
Definitely.
Ọkọ ẹ̀ ò like gbogbo embarrassment yẹn, ọkàn kan ò like ẹ̀, ọkàn kan náà ò fẹ́ kúrò tó ló ń fún lówó, kò fẹ́ ṣiṣẹ́.
Aunty Jumi tọ, Aunty Jumi o, ó dà pé network wọn ti lọ. Your husband side chick, kí lẹ fẹ́ sọ?
Aunty Jumi. Ẹ kálẹ́ gbogbo ilé o. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé first of all, pé wọ́n blame ọ̀rẹ́ ẹ̀, pé wọ́n blame ọ̀rẹ́ ẹ̀ pé òun ló lè kúrò lè Portable yẹn, nonsense nìyẹn, torí kò ń ṣe baby ìyẹn one, because nobody can teach you what to do.
Ẹ kalẹ́ mà.
You are an adult, so o gbúdọ̀ mọ, o gbúdọ̀ nǹkan tó bá ti pé èèyàn lèèyàn máa ń ṣe láyé yìí, no matter the amount of advice tó bá fún ẹ, nǹkan tó bá ti pay ẹ ló máa ṣe. Ó pay ẹ at that point in time kó kúrò lè Portable.
Àbí Àṣàbí as example, e.g. Àṣàbí, wọ́n ṣàti advice kò lọ.
Kò ṣáà lọ. Ìyẹn one. Then two, èèyàn kan sọ pé ẹ wọ́n make excuses fún èèyàn bàjẹ́, ẹ make excuses fún, ṣe understand? Ó wà lórí live video, mo wà ń bẹ̀ nígbà tó sọ pé ẹ Frida, Frida, tí woman yẹn correct ẹ, ọmọ tó bá kọ́ léere. Èèyàn kan wá sọ pé ẹ nickname ni ọmọ tó bá àwọn kan, àwọn èjì kan wà táwọn èèyàn kan máa wà tó yẹ pé even kan máa pè wọ́n ní nickname gan. Òwò tó kọ́ wàá fẹ́ fi bọ̀dá sẹ́yìn nickname yẹn, ẹ àwa fẹ́ fà sí sẹ́yìn nickname yẹn because wọ́n ju ẹ lọ fífì, nickname wọn gan kò gbẹnu ẹ. Ẹ má sọ Frida bó ṣe wà yẹn.
Kò tiẹ̀ ń ṣe Kò tiẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀tẹ̀rí, kò kí ń sọ̀rọ̀ kíkọ́ sister kínní, sister husband side chick. Ṣe rí tí èèyàn bá mọ Frida from anywhere, tí ẹ bá wà ní life pẹ̀lú Frida, Frida lè máa pè é, which is normal because you don't have any form of That's what I'm trying to say.
Nǹkan tí mo ara Ó mọ, ó ní personal, eléyìí ò ṣe pé kò mọ̀ rí.
Ṣé wá rí òun?
She had a personal encounter with her.
Mi make excuses fún ẹ, calm down, mi make excuses fún látàrọ mi ti make excuses fún
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi tọ́nà mi àti tèmi tọ́pẹ́. Tí bá ti sọ̀rọ̀ tán, mà ẹ̀ wá add anything tẹ́ bá fẹ́ add sí. Nǹkan tèmi ṣàfẹ́ sọ ni wípé ẹni tó bá kọ́ léere, tó bá gbẹ̀kọ́ àzọmọ Yorùbá káàárọ̀ òjíire tájọ ń sọ sí etí ara wa tá à ń gbọ́ yìí. Normally, àgbàlagbà, àwọn age kan wà tó yẹ pé kọ́ máa pè wọ́n, kí gbogbo àdúgbò máa pè wọ́n ní tí something, tí gbá tí àwo. Ìwọ tó bá kọ́ léere, tó ti ní encounter, personal encounter pẹ̀lú wọn, o ò ní lè lanu gbàgà kó máa sọ pé kinní kan Frida. A gbà pé bóyá o lè má rí, o lè má mọ̀ rí personally, kó kàn jẹ́ pé online lẹ ti jọ pàdé, but ẹni tí ẹjọ́ mọ́ra yín rí, tó lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ọ̀gá ẹ̀, kó wá wà lórí live video, kó wá máa sọ pé Frida, Frida, woman yẹn ní láti correct ẹ̀. Definitely kò ń ṣe first time, kò ń ṣe second time tó ti máa sọ nìyẹn tó jẹ́ kí woman yẹn correct ẹ̀ lórí live video. That woman is like 25 years older than Queen Dami. Ẹ wá ní pé mistake ló ń ṣe, àléyàn gọ̀.
Yeah, mo agree pẹ̀lú ẹ kálẹ̀ everybody.
Kò ní manner.
Yeah, ẹ kálẹ̀ everybody.
Ẹ máa ẹ jọ, ẹ à ń tó ni o, kò tí kò yín mà, ẹ má bínú.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn tó tún fi wé Regina Daniels, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dàrú mọ́ ṣàpà. Regina Daniels has been working all her life as a child actor. Gbogbo nǹkan ni mo lè gbà, ẹ má discredit effort.
Ó sì wà ní industry right from 14 years. 14 or 13.
Right láti wọn ló ti ń ṣiṣẹ́, ló ti múṣẹ́ ìlọ́kùnkúndùn, ṣe understand? So kò yàtọ̀ síra wọn rárá rárá. Èèyàn yọ̀lẹ̀ gbogbo
Bàbá tó fẹ́ Regina gan, bàbá tó fẹ́ Regina kò fẹ́ Regina torí pé Regina fine.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, àtàṣàbí tẹ̀ sọ pé wà hard working àti Bẹ́wàjí o.
Your husband side chick. Your husband side chick. Your husband side chick. Ah, ẹ calm down, kí ló dé?
Ara ń kọ́ mí nì.
Mo fẹ́ buttress ọ̀rọ̀ Regina.